Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I love you too. Yewas Bail, ẹ gbà mí. Ó ní èmi ò lè dú màtà. Mo sì máa padà sórí ẹ̀ o. Ó ní èmi ò lè dú màtà. Ó dẹ̀ bímọ mẹ́fà. Ó bímọ mẹ́fà. Bàbá ń lọ bíi 40. Ẹ máa wo ìyá ìyá bunch of erékéré. Ẹ máa wo àwọn ọmọ olórí make I hear jàre. So na another man husband, na another woman husband now dey buy fairly used phone for your bastard children, and na you come out. I go go bring that your show wey you do for me o, wey you too, wey you talk say I go snap person husband. I go go bring that show, I go analyse am. So na another man or another woman husband dey buy fairly used for your bastard unfortunate children wey be say na 16 men slept with you. Dey hear your story now, my dear, hear your story. You know, see as I dey so, me too, I fit blackmail, but I get my own story. I no want wahala for my life. I love my freedom. That is why I no fit blackmail. But if you come for me, I go come for you. At least you don dey do show for me. The show wey you do, I wan make we play this one before I go back, because if I dey talk, I no wan make people dey talk say na lie, say na arabu. You see say since all this while wey I leave you, wey you dey do show for me, you dey work with Shepeteri Gistlover. Why be say na all of una get that spirit of disgracing una baby father? You come online dey tell the whole world say as the man give you belle, the man run away. No sensible man go see better woman wey go give am belle wey no go stay. It shows say you be were, you be unfortunate bastard aṣẹ́wó. If a man can sleep with you and run away, even at your age, with your big head, you no get brain. There are some things you don't talk online when it comes to your children and their baby father. Either you dey with the man, abi you no dey with the man again. Anything wey you talk about your baby father, everything go happen to your children. Now, you don tell us now say that baby number father, baby number, your baby father, number 5, the man na armed robber. And the child wey you born for am na armed robber. And you go carry another woman husband, come dey buy fairly used phone for the erekere children wey you get. This is a man wey get him own wife, children. You no allow that man to go take care of their own children. The man dey buy fairly used phone for your own unfortunate children, and na you come on social media. Abi na me first come for you? Do you know how many show wey you don do for me? Before you abuse me, before you call me Erekere Idumata, Anini Idumata, Oyenisu Idumata, check your own story. Check your own story. Oya, make we dey hear jare. The okoloko wey you go snatch another woman husband, wetin him buy for you jare?
Of my pikin now. Your pikin still break television, 55 inches.
Eh, that pikin, when I tell you say your pikin na unfortunate bastard, shey you see? So you get unfortunate bastard pikin and you no see yourself. Wetin your pikin wan grow up become? Nothing. Pikin wey go break TV, pikin wey dey steal phone, e dey break TV of another man's husband or another woman's husband. Abi no be another woman's husband? The man wey this your unfortunate pikin go break him TV, the man biological children no break the man TV. Among the erekere children wey you born, armed robber wey you born, e carry the man TV go sell. You come dey lie to the papa say dem break the TV. Show us the TV. Show us. Show us the TV. Na your pikin carry the TV go sell.
You get arm robber. Wait yo, you know say your baby number 4, that one too get story. Shepeteri, Gistlover, make she come out, come tell us wetin she don carry her life and her own children. Gistlover wey dey write people story, make Gistlover come online, come tell us about her own children. Una quick to destroy other people's children, but una don forget say una get children wey be say dem no get glory. It takes a failed mother that her children does not have glory to dey put mouth for people matter. Dem no go call Gistlover for matter, she go put her mouth. Dem no call you for matter, you put your mouth. Wàá jẹ sọ́nà bàbá ìyá lọ́wọ́ mi. Èmi mo kúkú ń wo ẹ ni. Ìwọ ló kúkú pé bàbá ọmọ ẹ síta. Wàá jẹ sọ́nà bàbá Sodiq Shina. Sodiq Shina, ìjà àwọn mélòó ló ń wò wá ní Facebook? Wọ́n ti report wa pa. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́ o. Ẹ jẹ́ ká gbọ́ ìyá amúrọ̀bà tó ti ṣe gbogbo ẹ̀ tán. Ẹ alájàdá, ó yá ya kan wà tó lójú ẹ̀ in case, because ìkan wà nù ẹ̀ ṣoré lè sìn. Ok, bóyá a máa tó eléyìí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ torí lè gùn gan. Bá mi pàlájà. Ó yá, ó yá, ó yá, ó yá.
E still buy us 58 inches because the boy dey take am dey watch cartoon. Na the receipt na im be this.
So another man, another woman husband, e dey buy your own child TV to watch cartoon, abi? And the papa wey give you the belle don run away, abi bẹ́ẹ̀ kọ́? Make we dey hear you. Shebi na you come. I wan play this one finish so that anything wey I talk, e no go be like say I dey form am.
Na the receipt na im be this.
It's good.
So in future now, you go come come outside. Eh? Come come outside, come tell me say na you get pikin. Thunder go fire you.
Thunder don fire you and the child already. Yoruba people go talk say any pikin wey talk say if him grow up.
Ẹ ti gbàgbé advertisement.
Kò ṣe. Sọ fún ọmọ ẹ kó wá bá mi open ẹ. Sọ fún ọmọ ẹ kó wá open ẹ. Any pikin wey talk say if him grow up, him go dey kill people, dey do breakfast. The spirit of people wey he wan kill to dey do breakfast no go make am grow.
Bàbá mi pé queen wá.
The head of your baby father wey you come disgrace publicly, e no go make your pikin grow. You are not a god. You are an unfortunate woman. God don't think like human being. No dey follow Yoruba movie or English movie wey you think say if one papa e no do for pikin, the pikin no go do for the papa. Wetin give you assurance say the pikin sef go make am in life? Torí 19 tó lóun ò ní wó kan ni, àti rí 20 ẹ máa nira gidi. Number 19 that want to remain enemy with one, it will remain 19. It will never get to 20. Look at how you are disgracing. Ṣé na the man force your kuna? You are a terrible woman. You don't want talking to people on social media. You are a bastard. You be unfortunate woman. You be woman wey be say na the place where you dey chop you dey know. Anywhere wey no favour you, you go scatter the place. Another woman husband wey dey buy you something today, if the man talk say e no dey do tomorrow, na so you go carry the man come disgrace the man. That is why I dey tell men, any woman wey disgrace their baby father, if you go marry them or go date them, you are their next target. You be unfortunate bastard. As you come online, come disgrace your baby father, it has become a curse on you and that child. Go and ask any child in the whole wide world, if dem grow up, dem go get problem.
Herbalist, pastor, imam go tell them, "Go and beg your father." If you know the spirit wey father dey carry for body, you go know say any woman wey come online come disgrace their baby father, their children will never make it. All this our good mama wey be say na dem dey help our papa, and yet they paint it to us as if na their papa dey help us. Some great women dey wey be say na dem dey feed home. The school fees, na dem dey give their husband, wey the husband dey pay the children, wey the children dey think say na their papa get the money. Those mama, dem no mumu. Go and check out their children. Na their children you go see wey dem dey become a governor, become president, become successful in life. Go and check it out. The thing wey you dey talk, no better pikin can come from your body. You see say for this social media, na two people dey this social media: una unfortunate blackmailers and better woman. No matter wetin your baby father do to you, the moment you carry your baby father come online, you don carry the glory of your children for potopoto. No babalawo, no prayer, no mountain of fire can change it. Before dem born us, men are men. Our papa, our great grandfather, na our mama then, dem know wetin their eyes see. But some of them go talk say na because of their children dem dey suffer. And that is why you see someone like me today. The position wey I dey today, na because my mama dey cover for my papa. Na that glory I dey chop today. And all of you wey carry una baby father come disgrace, carry una mama come disgrace, carry una own biological father, mother come disgrace, una go see say una dey backward. Una no make am. Una no make am. And una no fit make am. Dem no go tell you this thing for church. Dem no go tell you for mosque. Herbalist people no go tell you this thing. Because church o, mosque o, herbalist o, dem be like police station. If you no get problem, you no go go police station. If you no get problem, you no go go church, you no go go mosque, you no go go herbalist. Except herbalist wey dey talk better. Some of you, the sufferness wey you dey suffer today, your papa don die, and your glory dey for your papa hand. Your glory dey for your papa hand. Some of you wey dey suffer today, abeg, I dey come. Wo, máa ṣe síá fún ẹ. Kí ni mo ní máa ṣe? Kí ni mo sọ fún ẹ? Máa ṣe síá fún ẹ. Wàá gbádùn mi. Ó kúkú mọ̀. Ṣé bó lè dùn màtà lélẹ̀? Àbí erékéré Ìdúmọ̀tà? A ní ní Ìdúmọ̀tà lélẹ̀. A ní ní Ìdúmọ̀tà òun rè. Máa ṣe síá fún ẹ. Síá máa ṣe fún ẹ. Máa ṣe síá fún ẹ. Síá, síá, síá pọ̀ gan. Máa ṣe síá fún ẹ. Ah, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mò ń try láti pín nọ́mbà mi. Ó yẹ wá change aṣọ apá mi yẹ jọ̀ọ́. Mo fẹ́ yọ ẹ gbé àwọn aṣọ fún mi bẹ́ẹ̀. Àwọn aṣọ ńlá ńlá, ẹ gbé aṣọ kéékèèké náà fún mi. Which one you collect person husband? They no dey collect Muslim. They no dey collect Muslim husband. Ṣẹpẹtẹrì, olórí burúkú ni ẹ́. Ìwọ ò gba mílò lọ́wọ́ colleague ẹ̀. O ò gba kòró lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀. O ò gba MC lọ́wọ́ àwọn ìyàwó wọn. You hardly see MC wife outside. You hardly see those women. Lórí burúkú, olè alápámáṣiṣẹ́. Wèrè bíi títí ẹ ló pè wá dáwọ́ ń ṣe wèrè.
Gbọkọgbọkọ lórí burúkú, agbọkọpa lórí burúkú, ọmọ tó ń kú lọ́jọ́ súná, agbọkọpa. Àwọn ò ń ṣe wèrè bíi títí ẹ. Oyoyoyoya, on am now. Àwọn ò ń ṣe agbọkọpa bíi títí ẹ. Ìwọ máa ń ba ayé àwọn ọkùnrin jẹ́ ni. Bá dẹ̀ ti ba tí wọ́n jẹ́ tán, òun lọ nìyẹn tiẹ̀. Orí bó ti bá ti jẹ́gẹ́jẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni, ó gbadé lórí wọn, àràbà ń bàbá ẹni abálábà ní bàbá.
Orí bó ti bá yẹ jágẹ́jẹ́gẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni, ó gbadé lórí wọn, allrounder olójú ẹ̀yẹ tó lè ní bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ lójú omi àyàfi pẹ́pẹ́ yọ pẹ̀pẹ́ ẹlẹ́sìn abẹ̀bẹ̀.
Oyoya, Olórí burúkú ni ìwọ. Ìwọ ló máa sọ fún mi if you are a true Muslim. Olórí burúkú awáyé má ṣe rere. True Muslim yẹn ló ń fún mi lóúnjẹ. Olórí burúkú tó wá wòran ẹgbẹ́. If truly you are a good, you are a real Muslim. Asiniwáyé awáyé wá pòfo. True Muslim yẹn ló ń bọ́ mi, òun ló ń fóúnjẹ sórí tébù fún mi. Olórí burúkú asiniwáyé. If you are a true Muslim, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ó ṣe lọ rojọ́ lọ́dọ̀ Gistlover. Olórí burúkú awáyé má ṣe rere ẹ. If truly you are a good Muslim, why you no preach to Gistlover? Ṣẹpẹtẹrì, ó ní ṣàǹkan tó dájẹ́ wo lórí burúkú játijàti. Àwa níbi a máa fún ẹgbẹ́ ni. Àkáǹtì mi nìyẹn o. A máa fún ẹ, a máa fún ẹgbẹ́. Olórí burúkú ẹni òfò. If truly you are a Muslim, olórí burúkú asiniwáyé ẹ, ta ló ń bẹ ṣe Muslim? Mo bẹ́ẹ̀ ṣe Muslim àbí mo bẹ́ẹ̀ ṣe mọ́mọ́? Mo ń bí ẹ pé Muslim yẹn ló ń bọ́ mi. Awáyé má ṣe rí, olórí burúkú ẹ. Àbí Ọlọ́run ò ní fìrè fún ẹ tọmọtọmọ. Ẹ̀yin tẹ́ ẹ pàdé mi nínú ọjà, tẹ́ ní mo jí góòlì, tẹ́ ní mo jí góòlù, ẹ̀ kì í ṣe mùsùlùmí. Ṣé Christian ni yín? Mo ń béèrè ni, mo ní ṣe Christian ni yín? Olórí burúkú asiniwáyé ẹ. Ìjọ wo ni wọ́n ti sọ fáwọn ará ọjà núdù màtà pé kán gbé ẹ̀rí góòlì tí mo jí àti fake transfer? Ọlọ́run ò ní fìrè fún ẹ tọmọtọmọ. Àfi Fọlá husband náà. Ṣé Fọlá ti gbé wedding certificate jáde? Fọlá side kúkúrú ni Fọlá tí wọn bí ìyá láyé ẹ̀dá kó gbé DNA síta dọ̀là. Gistlover, have you forgotten? You told us Fola had four children for my husband. From four children, you said three children. From three children, you said two children. From two children, you said one children. Àbí ẹ̀dẹ̀ ti fi kú apawó lọ bìbà. Ó ṣẹ̀sìn, ayé ẹ̀ bàjẹ́, orí ẹ̀ burú. Ẹ̀yin olórí burúkú jàtìjàtì, ẹ̀yin awáyé pòfo, ẹ̀yin awáyé má ṣe rere. Odidi àlè mùsùlùmí, àlè mùsùlùmí. Ǹjẹ́ wàá rí àáfàá kan àbí mùsùlùmí kan kó jáde kó sọ fẹ́nu ìṣó pé àà, odidi mùsùlùmí ló fẹ́ tó lọ Mẹ́kà? Nínú ilé mùsùlùmí, kò sẹ́ni tó ń gbọ́kọ èèyàn. Wọ́n fi ń fẹ́ lánìí, nítorí fi ń fẹ́ lánìí ẹ̀ nínú Islam. Just like when Ṣẹpẹtẹrì Gistlover said Alhaji Wasiu Ayinde ó dó ọmọ ọ̀dọ̀, ó dó gate man, ó fẹ́ lánìí. If you want to have your own personal husband, you go and marry a pastor, or you go and marry pope, or you go and marry a single mother. How can you end up with a man with 10 women and you are claiming to be the man's wife? Ẹ̀yin olórí burúkú alápá má ṣiṣẹ́ ọmọkọ́mọ, ẹ̀yin olè olòṣì olórí burúkú. Àbálò àbábọ̀, ṣebí Fọlá record ohun Mr. Lawal ni. Ara òṣì tẹ̀ ń ṣe nìyẹn, ara orí burúkú tẹ̀ ń ṣe nìyẹn. Irú ọkùnrin tó bá gbẹ̀yìn sọ́wọ́ irú Fọlá yẹn, bó bá kúkú gbọ̀jọ̀gbọ̀jọ̀ tó ṣánkú, Ọlọ́run ò bínú sí toró lórí burúkú ọkùnrin yẹn. Ó rí ohun tí irú Fọlá ṣe lójú social media. N tá n bá yín sọ nìyẹn. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹlẹ́ǹgbàwẹ̀ wà lórí Gistlover, ẹlẹ́ǹgbàwẹ̀ sórí onísórí ló ń dùn mọ́ yín, ẹlẹ́ǹgbàwẹ̀ ní mùsùlùmí ni yín, ẹ̀dẹ̀ ń sọ pé èèyàn jí góòlù, àbẹ́ sọ pé èèyàn jí góòlù, ẹ̀dẹ̀ ní mùsùlùmí. Kò ní dáa fún yín, kò ní yẹ yín, ẹ̀ ní ṣe oríire lórúkọ Jésù Kristi àti lórúkọ ànábì. Ẹ̀yin olórí burúkú játijàti, mò ń béèrè lọ́wọ́ yín pé ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe, kí ló ti dà fún yín? Àwẹ̀ tẹ́lẹ̀ gbà, oríire wo lẹ ti fi ṣe fáwọn èèyàn? Òyí tó gbà, àwẹ̀ tó gbà ní last year, oore wo ló fi ṣe fáwọn èèyàn kọ́dún ìkáwé eléyìí tó dé? Ẹ̀yin olórí burúkú olóṣì, ẹ̀yin ẹwọ́yé má ṣe rere, ẹni òfò, ẹ̀yin tó ẹ pé ẹ pààyàn, ẹ tún máa justify ikú tẹ́ fẹ́ fẹ́ pààyàn. Àbí kémi dákẹ́, kémi dákẹ́ nú àwẹ̀ ńgbà tẹ́sábọ́ọ̀dù mépèṣẹ́ fáwọn ọmọ rẹ̀ tó lórí burúkú ṣẹpẹtẹrì tí ò ní jèrè ọmọ.
Kò kí ń ṣe inú àwẹ̀, kò kí ń ṣe first àwẹ̀. Àbí mo kúrò? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, abẹ́ẹ̀rí Ṣẹpẹtẹrì ńbẹ̀ ńgbà tẹ́ sábọ̀dù sọ pé Ṣẹpẹtẹrì Gistlover máa gbọ́mọ sí. Ṣẹpẹtẹrì ò sí ńbẹ̀ tó ń rẹ́rìn. Àbí ìgbà yẹn tí mò ń ṣe mùsùlùmí, àbí tí wọ́n ń ba business mi jẹ́, tó ń ṣépè fáwọn ọmọ yín, àbí ìgbà yẹn lẹ́jẹ̀ kò ní dáa fún yín, ẹ̀ ní ṣoríire. Ẹ gbé mùsùlùmí olórí burúkú yín síwájú. Ẹ bá gbé mùsùlùmí kan sórí péjì mi, tí n bá mú ẹ, máa ṣépè fún ìyá ẹ tọmọtọmọ ẹ. Kórí burúkú kú òun bí ẹ̀yin olórí burúkú játijàti. Kí ni tẹ́ fàyè yín ṣe tó máa wúwa lórí? Àbí ṣé babaláwo ló kígbe olè lé wa lórí nínú ọjà? Àbí Christian ló kígbe olè lé wa lórí? Tí tó bá gbé àwẹ̀ kan débi, máa ń wọn èpè ju ẹ. Ẹ̀yà wèrè ṣá. Jẹ́ra máa ṣe fàájì mi lọ, ẹ má distract mi. Kò sẹ́ni tó fẹ́ distract mi. Ohun tó lórí burúkú eléyìí sọ nípa bàbá ọmọ erékeré tó jalè, àwọn olòṣì wọ́n gbàwẹ̀ ní last year, wọ́n ò ń preach prosperity. Mi ò rí nǹkan kan tó preach. I have never seen a Muslim man telling them, woman tẹ sọ pé ó jalè nínú ọjà yìí, ṣé ẹ̀rí wà? I have never seen any afa or imam that talk about that market. And we keep blaming the government. When we continue blaming the government, àwọn tó jẹ́ àfáà, àwọn tó jẹ́ pastor, what have they done to help us in the society? Àbí tó bá gbé tàbátì àdá alátarodó lẹ̀ fún Gistlover, ṣó pọ̀ jù? Ẹ kó rí burúkú yín kò lórí péjì mi o. Ẹ àti mi ìfẹ́ àti Muslim o, àti Christian o, àti babaláwo o, never in your life preach anything if I'm doing my show. Àbẹ rò pé mi jọ lórí burúkú bíi tiyín, ẹ̀yin olòṣì oníbàárà, ẹ̀yin apọkọlẹ́kúnjayé. Àwọn Ṣẹpẹtẹrì mò ń bá wí o, ẹ má mix ẹ up o. Àbí ńgbà tí Ṣẹpẹtẹrì, ìyẹn Gistlover, ńgbà tó parí iṣẹ́, ṣé bí mùsùlùmí ló gbé fún láàrin ọjà? Àbí àwọn mùsùlùmí kọ́ ló deliver fún Ṣẹpẹtẹrì Gistlover? Ṣé mùsùlùmí kọ́ ló deliver èyí tó ṣẹlẹ̀ fún, èyí tó ṣẹlẹ̀ sí Lizzy? The next victim, ó lè jẹ́ ọmọ tiẹ̀, ó lè jẹ́ ọkọ ẹ̀, ó lè jẹ́ ìyàwó ẹ̀. Ẹ mọyì èèyàn tó ti fi jungle justice pa nínú ọjà, àárín inú ọjà lọ́dọ̀ àwọn mùsùlùmí, ó ti wá di ibi tán ti assassinate èèyàn. Ẹ wá tí n bá gbọ́, tí n bá rí ẹ tó rọra ló gbàwé orí burúkú ẹ tó wá gbà ní ayé ẹ, kókó ṣe ẹ kó lórí platform mi. Mò ń gbádùn wọ jàre. Ọ̀rọ̀ táwa ń sọ bí, àáfàá mélòó ló ń sọ? Pásítọ̀ mélòó ló ń sọ ọ̀rọ̀ táwa ń sọ níbí lórí pé kọ́bìnrin má máa fi bàbá ọmọ ẹ̀ ṣẹ̀sín, nítorí gbogbo ẹ̀sìn tó bá fi bàbá ọmọ ẹ̀ ṣe, gbogbo ègún ẹ̀, orí ọmọ ẹ̀ ló ń lọ. Àáfàá mélòó ló ń sọ? Pásítọ̀ mélòó ló ń sọ? Mò ń béèrè ni. Wo lòṣì tó febi parẹ́ tó ń sọ fún mi pé inú àwẹ̀ kò ní yẹ, bóyá sọ pé inú àwẹ̀ yẹn, inú àwẹ̀ ni Gistlover free àti pààyàn. Àbí Ànábìwá Muhammed sali wasala ńgbà tó gbógun tì í, ó ń wòran ni, ó wò pé inú àwẹ̀ kò yọ àdá, àwọn sọ́ọ̀dù olójú méjì kò fi ṣọkọ fáwọn ọ̀tẹ́ ẹ̀. Ẹ̀yin olórí burúkú, olè ọ̀lẹ, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìmọ̀ṣẹ́ tẹ́ fẹ́ ṣe jẹun láyé yín, ẹ̀yin lẹ́ ń gbàwẹ̀ jù, ẹ̀yin lẹ́ ń tọrọ bárà jù, ẹ̀yin lẹ́ ń gbàwẹ̀ jù, ẹ̀yin laṣọ yín ń pọ́n jù. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìmọ̀ṣẹ́ tẹ́ fẹ́ ṣe jẹun, ẹ̀yin tó rí yín ti burú. Imagine odidi mùsùlùmí wọ́n deliver iṣẹ́ fún Gistlover, Gistlover tó ń pa èèyàn, Gistlover tó ń ba ayé èèyàn jẹ́. Àwọn mùsùlùmí inú ọjà deliver fún. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Boko Haram bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí Boko Haram bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Imagine, wọ́n bá ọwọ́ mùsùlùmí níbi tó ti wá ń play voice ọkùnrin mùsùlùmí lórí online. Ẹ ya wèrè ṣá. Ẹ wá ń sọ mi pé kò ní dáa fún yín pẹ̀lú àwẹ̀. Ìwọ tó kọ́ kíní ni mò ń bá wí o. Wọ́n wá play voice note Gistlover, ó wá play voice note ọkùnrin mùsùlùmí. Esabod Celestia Abuke Christian, ó play voice note ọkùnrin mùsùlùmí tí ò kí ń ṣe oníyàwó kan. Àlè gbé voice note ẹ̀ wá, ẹ dẹ̀ fi ń pa owó. Kò dẹ̀ sí mùsùlùmí kankan tó even tó bá dárúkọ gan, kò sí. Mèmí ò ráàfà kankan tó sọ fún wa wípé gẹ́gẹ́ bí obìnrin nínú Quran, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí báyìí ni. All they do is all about wọ́n dóra wọn kán mu yàn, wọ́n dóra wọn before àwẹ̀, wọ́n dóra wọn after àwẹ̀. Ẹ kó ṣì yín kò bí báyìí, ẹ kó orí burúkú yín kẹ́ máa lọ. Ẹjọ́ nítorí Ọlọ́run, if I did not come on your platform to talk, leave my platform. If what I'm saying doesn't sink in your brain. Èmi tán ni mo jí gold nínú Jumata, mi ò kúkú sọ pé kò rí bẹ́ẹ̀.
Àbí mo ní mi ò jí gold? Ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ wà nú àwẹ̀, ẹ̀yin ní kẹ́ lọ provide the evidence fáwọn tó ní mo jí gold. Only if you know the consequence of orí burúkú tẹ̀ ń ṣe, torí pé kò sí àáfàá kankan tó fẹ́ pè ń jókòó láti sọ fún yín consequence orí burúkú tẹ̀ ń ṣe, because táwọn àáfàá bá ń pè ń jókòó, tán bá jẹ́ kẹ́ mọ consequence orí burúkú tẹ̀ ń ṣe, I'm sure pé irú àwọn ìyálọ́jà yẹn ò ní ṣe nǹkan tó ṣe. Ta ló nítọ̀hún tó máa dì mẹ́fìtì láti sọ pé òun lọ rajà? Yíbò ń ṣe importation, mùsùlùmí ló ń gbà àwọn yẹn, àbálọ àbábọ̀ wọ́n tún láwọn ń ta góòdì, wọ́n jí góòdì o. Jẹ́ kó rí iye ẹ pé lórí platform mi, má dá ṣó wá sí méjì. Ẹ má bínú, ó dáa, mo sáré fún jẹ, mo sáré fún yẹ ẹ̀jẹ̀, mo sáré kó sí fún.
Wey another person dey take care of am. E no possible, na him get the.
Olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí ń sìn, Yorùbá ni o, kò lè proud of pé Yorùbá lòun. Yorùbá ni o. Deborah, olórí burúkú yìí, Deborah lórúkọ ẹ̀, Aládé ikú òun rè orúkọ àṣìírè mo bọ ẹjẹ òun gbọ́ kiri tán.
My people, una don watch the video.
We don watch am.
Let's give kudos to Papa wey dey for the life of their children.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? How many one your own papa do? Your papa, you no know say as your mama be bad woman, na him make you dey unfortunate. This attitude wey you dey do, na so your mama dey do. That is why all the children wey comot from your mama body, none of them make am in life. Your mother was a terrible mother. Your mother na that kind yeye woman wey dey open the secret of her husband. That is why you no make am. That is why 16 people give you belle, all of them run away, because your mama na terrible mother. Shey you understand? Now, mo ń bọ̀ o, mo sì máa play ẹ̀ tán o. Yá padà sílé tó fún wa. Ẹ ti gbọ́n sìn yìí o. Ó yá, ẹ já ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ká gbọ́.
Message to Ole Idumota.
Ẹni tó sọ̀rọ̀ tán sìn.
Message to Ole Idumota.
Ó ti lo filter. Mo ń bọ̀, ó ti lo filter. Mo ń bọ̀. Ẹ máa gbọ́ ẹni tí ọmọ ẹ̀ ń fọ́ gbá tọmọ ẹ̀ ń fa wà. Another one wà tí mò ń gbé bọ̀.
No vex o.
Ó ti lo filter.
I supposed to call you your name. But if person call you your name, e go turn to wahala. You go call.
Ẹ má pè mí. Ash. Mo ń bọ̀. Hello. Ẹ hold on o, ẹ hold on, ó wà ní speaker. Ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ hold on. Okay, kí n fi sí speaker. Okay sir. Okay sir. Okay sir. Mo ti fi sí speaker. Bẹ́ẹ̀ni. Ẹ hold on sir. Mo fẹ́ reconnect yín sí bigger phone. Ẹ hold on, ẹ jọ̀ọ́. Mo ń bọ̀. Wàá jẹ kí sàyà lọ́wọ́ mi. Ìwọ kẹ̀. Èmi tí ó nà po a ní ní ìdúmọ̀tàrí. Àmọ́ orí burúkú tí yẹ ẹ ṣe rè tí yóò fi jẹ́yàn láyé. Èmi ti gbà. Ẹ wá bá mi sọ fọ́mọ yìí kó disconnect kìíní. Ẹ bá mi pe ọmọ yìí. Ẹ bá mi pè é. Ok. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Mo ń bọ̀. Ok. À ń gbọ́ yí báyìí, bàbá wa.
Ok, ẹ ṣé gan.
Yes sir.
Obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, mo like introduction tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé kéèyàn bá introduce everything about herself as being irresponsible, tó dẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé future òun ti fi exchange pẹ̀lú TV àti tẹlifóònù, kò sí tó burú nú ẹ̀.
Pẹ̀lú ọkọ
Bá a ṣe máa tó máa present ẹ̀ náà nìyẹn. Bọ́n sọ nǹkan kan tó fẹ́ kẹ́ take note. Ó ní pé ọmọ yẹn, ọmọ òun, ó break TV tó wà nínú ilé. Ọmọ yẹn dẹ̀ ń fi TV wo cartoon. By that, ó yẹ ká lè wò pé ọmọ yẹn, ọmọ kékeré lọmọ tó ń sọ yẹn. Ṣé ọmọ kékeré yẹn náà ló tún nídìí fóònù? Tí bàbá ẹ̀ ò bá wá ra fóònù fún bàbá yẹn, ti di pé bàbá yẹn ò wà responsible, torí pé ọmọ kékeré tó break TV tó fi ń wo cartoon, bàbá ò bá ti ra fóònù fún bàbá yẹn, ti di irresponsible father nìyẹn. Tẹ́ bá wá wo obìnrin yìí, kò wá jà lórí ọ̀rọ̀ tó ń present yìí, kò jà lórí school fees o. Ó ń jà lórí wípé ọmọ òun break TV, Ọkọ òun ò ra TV míì padà, kò dẹ̀ ra tẹlifóònù fọmọ. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń gbọ́ wa, mélòó lọmọ wọn tó wà under age tó sì ń wo cartoon, tó láì ẹ tó jẹ́ pé fóònù láti kọ́ gbélé wọn lọ́wọ́? Ṣe rírú àwọn people yìí, àwọn tó ń jáde yìí, you can easily picture them as bunch of irresponsible people tó jẹ́ pé táwọn èèyàn ò bá tètè place wọn where they belong, wọ́n máa infect society with so many viruses tó dẹ̀ yẹ kó máa affect the children of the innocent one tomorrow. Ṣé báwọn ọmọ yìí náà á kó wọn síbì kan nínú society náà ni gbogbo wọn jọ ń rìn pẹ̀lú àwọn ọmọ wa. Tá a bá tètè take care àwọn eléyìí, there will be problem tomorrow. First thing yẹn. Secondly, ojú ogun la wà o, and there are rules. Ẹni tó bá ń jagun lọ́wọ́, kéèyàn kan má wàá fi religiosity káyàn lọ́wọ́ kó o. Lójú ogun tánàbí kan ń ja jihad lọ́wọ́, there are rules. Tí ọ̀tá ò bá gbé idà wọn sílẹ̀, ẹ má gbé idà yín sílẹ̀ o. Tí ọ̀tá ò bá gbé idà ọwọ́ wọn sílẹ̀, ẹ má gbé idà ọwọ́ yín sílẹ̀ o. Èèyàn kan ò lè wá fi omi ọbẹ̀ kó wa ní búrẹ́dì jẹ́ ń bí o. You are not playing here. You are not telling the society to do dirty things. You are educating the society. Ntẹ́ ń sọ ń sìn yìí, àwọn tó bá yẹ pé the only thing tó fẹ́ pick ń bẹ̀ nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ wípé okó àtòbò, àwọn yẹn ni kán lọ check mind wọn dáadáa o. Àwọn tó gbọ́ yíyé, they understood the language and they get the message better. Mi ò dẹ̀ tí ì rí nǹkan tẹ́ ń ṣe ń sìn yìí tó ṣò wípé ẹni yìí o, ó ń corrupt society. Ṣé n tó ń sọ fún wa wípé obìnrin, ẹ jẹ́ àwa responsible, ẹ má jẹ́ ká fi àwọn ọkùnrin wa, wọ́n lè ní mistake tiwọn, kó má jẹ́ yẹn la wá fẹ́ fi ṣe disgrace fún wa, bẹ́ẹ̀ la fẹ́ fi destroy family, tá a fẹ́ fi destroy future wa àti future àwọn ọmọ wa. Obìnrin tó ń disgrace ọkọ yìí sìn, kò sọ fún wa school tó lọ o, kò sọ fún wa, kò present certificate ẹ o, kò present iṣẹ́ tó ń ṣe o. Ṣóun náà ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kó ra fóònù fọmọ ẹ̀ ni?
Àìrọ́, oúnjẹun.
Yóò gbọ́dọ̀ ṣiṣẹ́ kó ra toy fọmọ ẹ̀ ni?
Oúnjẹun ni oúnjẹ.
Ṣé ó pè ẹ tí ò bá ti ní TV, ẹ tọkùnrin ọmọ tó TV tọmọ bá ti break, ilé tọmọ bá ti break TV, tí bàbá bá lòun ra padà ìmí padà mọ́, ó ti di pé inú ilé yẹn o, àwọn òbí yẹn ò, they are irresponsible, bàbá yẹn is irresponsible.
This phone for me.
Ẹ má jẹ́ káwọn èèyàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ́ o. Tó ta ò bá gbé idà ọwọ́ wọn sílẹ̀, ẹ má gbé. Téèyàn kan bá wá sórí platform tó ń sọ̀rọ̀ pé ẹ̀yin inú àwẹ̀ la wà, tó bá fẹ́ gbà àwẹ̀ tí ò fẹ́ wo program,
Ẹ mọ̀ kán tí
tí ò bá lè understand the level tẹ wà, tí ò dẹ̀ understand level tẹ̀ ń ṣe, ìtàwọn kan expect kan náà ń bá gbogbo ibi tó yẹ ká ti bá wọn yín. Religion is a private matter. Nínú àwẹ̀ àti níbi tẹ́ ẹ fọwọ́ sí, tẹ́ ẹ dá sí Ramadan, tẹ́ ẹ wish àwọn èèyàn well. Ní last one of the show tẹ́ ẹ ṣe, èèyàn kan, alájà kan wà ní ṣọ́ọ̀bù yẹn, tẹ́ni sọ pé ìwọ oṣù rẹ̀ sínú ni, jókòó síbẹ̀ yẹn, ṣe kinní kan. That is what we are talking about. That is respect. That shows that it's in you. You don't need to come and advertise it. Nǹkan táwọn àṣewọ̀n yẹn làwọn ń fẹ́. Àwọn tó wá ṣàṣeyàn lánàá, kí wọ́n fi reward wọn? Ṣé ebá alájà náà ń pè yín gbà tẹ́ dé mú ọjà tẹ́lẹ̀ ń pariwo lè?
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́, so ṣàṣeyàn yẹn la nídìí ni. Ìwọ tó bá mọ̀ pé òun gbàdúrà ẹ tọkàntọkàn lọ́dọ̀ Ọlọ́run, jókòó sáyé ẹ. Don't come and remind us. We all know oṣù tó fira ẹ̀ràn lóṣù Ramadan. We don't need you to come and remind us here. Ẹ ṣé gan, alájà, ẹ máa dé tòmí lọ.
Ojú òní tìyìn. Gistlover ló ń ṣe wọ́nranwọ́nran, olórí burúkú ni. Ó rò pa máa gbàgbé, àbá ti gbàgbé ẹ ni. Gistlover, àbá ti fi ẹ lẹ̀ ní ìyá ẹ̀. Yeah, connect with this, help you. Gistlover, ó ti gbọ́ lórí pé àwọn warriors wà nílé. Abeg you, my sister, ìyẹn aláṣẹ hàn àbí. Wait, wait. Oh yeah, come, put it for Phoenix. Send it to Phoenix and play it.
09132.
531188. Lẹ́kì Àjà Fabrics Parlour, ibùdó ìsaralóge tó tẹwà tó dúró re.
Oyo, Já gbádùn ẹ̀.
So make we kuku take
Oyoya, já gbádùn ẹ̀ torí pé ó ti sọ̀rọ̀ ń sìn so tí bá bẹ̀ sí ní kòbó yá ẹ̀ máa farabalẹ̀ fún mi ni o, torí máa kóbó màmá ẹ̀ bàjẹ́.
Wey no be your name, mo go take that one take call you. Na im make me talk say message o Ole Dumota.
I like am. Ó ṣe.
Ole Dumota.
Ma.
I tell you say your cup go full. The reason why I take tell you say your cup go full, say you go come across your match. Every day of my life, I always pray that you will come across your match. Then
Every day.
Bàbá ẹni abálábà ní bàbá.
Ló wà ló wà ló wà ló wà. Every day of your own life, abi every day of your own life, you dey pray say make I come across my own match, but you no pray over this. You know say me na lecture I dey lecture you. Na lecture wetin I go do, na lecture I go dey lecture you. Na you talk am o. You say every day of your life, abi you dey pray make I meet my match. Oya, gbóhùn sókè.
Yes, good morning, everybody. Good morning. Yeah, yesterday when I go my son's school, so they come tell me say my son bites, and they don already dey tell me before say they bite, they bite.
You dey look for, you dey pray every day of your life say make I meet my match, but you no pray for your son, another one wey dey bite people, your son wey don dey mad tey tey, another one o, no be this one be that one o, another of your son dey bite. So all you dey pray say make I meet my match, abi you dey pray make I meet my match, but you no pray for your son wey dey chop people, your son wey be say na cannibal, be na carnival, eh? Kí Facebook má lọ block mi. Eh. Ṣé bídà ṣó lè wà lẹ́nu? Kó máa bọ̀ tó làwọn agbéṣẹ́ fún sìn. Carnivorous carnival, eh? You no pray for that your carnivorous carnival son, but you dey pray make I meet my match. Na you talk o. Oya, wetin your son dey do jare? Oya.
So I come dey worried.
Ẹ̀yin ẹ sọ nǹkan tí Gistlover tí wọ́n máa fi kọ ẹ̀ carnivorous carnival, ó yẹ kó ti yé yín. Oya.
One thing about Germany people, they don dey complain something. Make e no be say they go collect my pikin. They say several times na dem dey tell me say they no go collect this boy for my hand.
You no pray on top of your pikin wey Germany people dey collect, on top of say your pikin dey chop people raw, but you dey pray make I meet my match. O ò lè ṣoríire, ẹni òfò lórí burúkú lọmọ ẹ. Come give me another cloth, abeg o. Quick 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 o. Aṣọ tálájà gbé fún wa lẹ́ẹ̀kan náà, give me that purple, please. Abi your carnivorous carnival son, you no pray that one wey dey chop people for Germany. They say her pikin e go chop two pikin for school, e chop them remain head. Wèrè ni ẹ, ẹni òfò Deborah, ẹni òfò Deborah, o ò lè make ẹ mọ́. Ìwọ ń fojoojúmọ́ gbàdúrà fẹ́mi pé kí meet match mi. O ò gbàdúrà fọ́mú ẹ tó ń jẹyàn, o ò gbàdúrà fún ṣẹpẹtẹrì tó rí o. Carnivorous carnival, ìyá carnivorous carnival. See these blackmailers, these people no get sense, abeg. See the kind problem wey one person she born, dem no collect pikin. Another one, ìyá bingo. Kí lè dé yìí máa ń hùwà báyìí náà? Carnivorous. Ṣé ẹ rí wèrè? Ó yá, já padà, a máa máa gbé wọnú ara wọn sì ni. Mò ń gbọ́ jàre, kí ló sọ?
You don come across your match.
Okay.
Which match we dey talk about? Na Iyabo Ojo.
Okay.
Now Iyabo Ojo don carry you go court.
Okay.
Iyabo say him get money and him go spend this money for your head. Him go make sure say he carry you put for where you belong. Say
Wetin come concern you? Wetin concern you? Why you no talk about your bingo son? Why you no talk about your carnivorous carnival bingo son? So all the day of your own life, of your miserable life, you dey pray make I meet my match. As I come meet my April, wetin concern you? You wey you dey talk, wetin concern you? Na you dey talk, oya, fún mi jẹ.
Say that place where you dey, where you take dey shout, that your store.
Okay, that place where I dey, where I dey take dey shout, that where?
That place no be where you belong.
Eh, mo ń gbọ́.
Where you belong. Say that place where you dey, where you take dey shout, that your store. That place no be where you belong.
Okay, I no belong to this store, but you belong to. I dey hear you.
Yes, good morning, everybody. Good morning. Yeah, yesterday when I go my son's school, so they come tell me say my son bite, and they don already dey tell me before say e dey bite, e dey bite.
Your bite, your son bite, abi your son chop two pikin? Your son bite, abi your son chop two pikin? Eh? All the days of your life, you no pray for your pikin wey dey chop pikin. Abi for your pikin wey dey chop person pikin, but you dey pray, abi you dey pray for me. So I no belong to this store, abi I no belong to this store. Where I belong jare? Oya, fún wa jẹ, fún wa jẹ, fún wa jẹ, fún wa jẹ.
E go carry you put for back of the box.
Eh? Back of where? From this place. Na wan carry me for box. Na wan go chop me. No go carry me feed your carnivorous carnival pig. Wèrè olórí burúkú làwọn. Wàhálà ti pọ̀ jù ní ayé. They say I no belong to this store. Say na inside box. And if they put me inside box finish, make dem no carry me go give your pikin o. The carnivorous carnival. O ò lè ṣoríire, gist lover. Let me tell you something. Eh? People wey you dey work with, people wey you dey waka with, na the thing wey you go become. Ẹ máa wo wèrè yìí, she dey pray all her life say me I no belong to this store. Na inside box. Oyoyoyoya, mo ń gbọ́.
And now you come know say na two capo, according the way we take know Ole Idumota.
Okay, two capo, capon. Me, I no be capon o. I no be capo. I no dey cap nonsense. See, na the only thing wey I dey cap be this. I dey cap estate. I dey cap property. I no dey do were capon o. Ah, I no dey do capon. Eh? Ka wetin you call am? Na you dey do capon. Na your pikin dey capon people pikin. Your pikin chop two children for school. Na your children be, na your own son be ogbonge capon. The one wey spoil TV, wey him papa no fit give am phone, that one na capon of destroyer. The one wey dey chop another person pikin, that one na capon of omnivorous kind. Ẹ wá pààrọ̀ aṣọ, ẹ̀yin ọmọ. Ẹ wá pààrọ̀ aṣọ. No one is watching us. Báwo? Ó yá wèrè ni.